Ń bẹ̀ sọ̀rọ̀ látẹ̀.
Ẹ fún mi pé má bá mi rà nǹkan. Ẹ rà bọ̀, ẹ tún sọ fún mi sìn pé ẹ̀ ń travel next week. Ẹ kò sí point pé ẹ̀ ń sọ fún mi pé travel. Tí máa ti rí ní kí n gbọ́ mo rí tí màá dé rí ní kí n gbé mi rí.
So now, Títílayọ̀, nítorí travelling tí mo lọ the other time, mo ní mo fẹ́ fún ẹ nìkan tó rẹ̀ ló ṣe bínú. Ah, ṣé o mọ̀ pé mo yìí ní surprise package fún ẹ?
Serious? Oh my God.
You know what now? Tó bá wá díjú ẹ̀ sí, tó bá ti díjú, tí bá ti gbé fún ẹ mẹ́ẹ́n, wà á ti wá you love it so much. Can you please close your eyes? Can you turn back? I don't want to fẹ́ kó rí turn back. Make you turn back, my darling. You will happy with the surprise package.
Okay.
Are you still closing your eyes?
Yes, I'm waiting.
Do you that now?
I'm waiting. I'm waiting.
Big surprise for my darling. Coming is the surprise.
Yeah!
Irú àlá wo rèé? Irú àlá burúkú wo ni mo láì?
Ẹ títí báwo?
Mo wà okay.
Níbo ló ń lọ?
Yeah, mo kò fẹ́ sáré lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi.
Mọ́mí ò jíṣẹ́ fún ẹ pé ìwà ìgbà.
Ẹ wọ́n ṣe.
Ó dẹ̀ lè pè mí padà pé ah, bóyá mo wá mi bá ẹ pé bóyá kò tiẹ̀ bá kò tiẹ̀ kí mi àbí báwo.
But ṣé mo fìwé pé ẹ ní mi ò invite ẹ náà? Wọ́n ní pé mo invite ẹ sí ò bá mi. A máa sọ pé bóyá mo owe ní any apology. Mi ò owe any apology torí mi invite ẹ.
Títí, Títí.
Yes.
Ó sì wà lórí ọwọ́ tó wà yìí. Nínú àtijọ́ tí mo ti ń yọ ẹ lẹ́nu, ó yẹ kó mọ̀ ẹ́ pé asáré inú ẹ̀kọ́ ni tí ò bá ní nǹkan nǹkan lè ní nítorí ẹ̀ lé mi kiri ló lé mi déwájú ẹ̀. Ìjọba wo, ó yẹ kó mọ̀ pé mi náà bàjẹ́ lọ́mọkùnrin o.
Anyway, ìwọ ló mọ nǹkan tó ń lé ẹ káàkiri torí mi ò understand. Yeah. Ṣé nǹkan tí mo fẹ́ kó yí ẹ ni wípé mo fi nǹkan Ti tèmi, mi ò dẹ̀ lè fẹ́. Ojú kan làdá tèmi ní, tó bá ti di méjì ó dìdà, mi ò lè fẹ́. Ṣorí tó bá ti ní owó tí mo ti gbà lọ́wọ́, tètè lọ lẹ́sìn, wọ́n wà lẹ́sìn tí máa kúrò ó lọ gbà lọ́wọ́, torí èmi o, èmi ni mo sọ, kò sí nǹkan tó lè ṣe sí, mi ò lè fẹ́. Okay, I'm out of here.
Títí.
Ẹ wo, ẹ má sọ fún mọ́mì pé ọ̀dọ̀ chief ni mo lọ.
A ti gbà pé owó panumọ́ ni owó tí ẹ máa fún ayé. Àǹtí mi, wáyé tí ẹ ṣe tẹ̀lé ọ̀rọ̀ tí màmí máa sọ fún yín?
Kí ló dé tó láì kó máa disturb mi báyìí? Ṣé torí pé mo fún ẹ lẹ́sìn, mo ní kó má sọ mo fún ẹ lówó, torí bẹ́ẹ̀ ló ṣe ń question mi? Anyway, ṣé ìwọ ò mọ̀ pé àwọn bàbá àgbàlagbà yẹn, wọ́n máa ń ní experience, wọ́n ti ní enough experience pẹ̀lú obìnrin. Èmi ìníyàwó kan méjì sílé, àwọn ló máa mọ obìnrin tọ́jú. O lè fi wọ́n wé àwọn young guys wa. They are all cheats, onírọ́ ni wọ́n. Ó kò máa lù wọ́n jìbìtì, wọ́n dẹ̀ máa tún sálọ at the end of the day. Ah, o understand me.
Wẹ́ kò sí wàhálà. Àti gbọ́n.
Tó bá dẹ̀ fẹ́ ni kó bá mi kówó mi.
Ah, owó lè. Ah, no, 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 no.
Rárá, a fẹ́. Ó dàbọ̀, ẹ wọlé lọ.
Okay. Let's go.
Hello. Ṣé wàá okay? Yeah, I'm fine. Mo wà pa. Kí ló ń ṣẹlẹ̀?
Níbo ló wà?
In fact, èmi gan ti jáde nílé, mo fẹ́ wọnú mọ́tò nsìn ni mò ń jáde lọ.
Ṣé o ti múra tán?
Wo, èmi ò rò pé mo fẹ́ wá o.
Ah ah. Kí ló mean pé o lọ?
Ó ṣe bí mo ti sọ fún ẹ náà. Mo dẹ̀ máa advice ẹ, ó dàbẹ̀ pé o ò fẹ́ gbọ́. Mo ní ìṣòro gbogbo àwọn bàbá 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 yẹn, ó yẹ kó ti jáwọ́ nu gbogbo wọn náà ẹ.
Oh, ìwọ ò like àwọn bàbá arúgbó àbí? Lẹ́yìn ìgbà tó gbowó tán, it's high time tó máa sọ pé o ò like bàbá arúgbó.
Mi ò wá, mi ò ṣe pé Ṣadé àbí kò pé Fọlákẹ́kẹ́ jọ lọ. Mi ń lọ. Mi ń lọ mẹ́. Bàbá débẹ̀ tán sí yẹn, bàbá kan sùn ni. Olùyẹ̀ ló máa ṣe wàhálà ẹ̀yìn afẹ́ kan. Wọ́wọ́wọ́, mi ò ṣe. Mo sì sọ fún ẹ. Mo láwọn young guys, àwọn young person bíi tèmi báyìí ni mò ń ta sí these days. Ṣé gbogbo àwọn arúgbó yẹn, ó ti sú mi, mi ò ṣe mọ́.
No problem. Àdúrà mi fún ẹni pé kọ́lọ́ má jẹ́ kó kú sínú ìṣẹ́ àtòṣì.
No, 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 I don't do old cargoes again, abeg. Ọlọ́run, I no do. Ọlọ́run, me, I no go come, I no do, mo serious. Yeah, young person, èwo ni gbogbo àwọn arúgbó yẹn, ó ti sú mi nì. Wọn lè ṣe nǹkan kan náà. Bí wọn máa ṣe wàhálà.
Alright, máa pè ẹ́ later.
Ẹ ok, àwa ríra later ń gbà yín. Ọ̀la, máa rí ẹ lọ́la.
Bye.
Ẹ bye. Rárá, ṣe mi ṣe mi ṣe. Wàá mú wàá wọ́ wọ́ wàá ṣe gbogbo nǹkan náà ni.
Ilé ayé mi sú mi, ilé ayé mi sú mi. Ó dẹ̀ jókòó báyìí, ìwọ náà dẹ̀ ń wò mí níran. Àbí káti ẹ̀ gbà pé mo ti ṣe àwọn àṣìṣe kan sẹ́yìn rí síbí nígbà ìmọ̀ nìyẹn, ìgbà tí mo dẹ̀ ti mọ̀, tí mo ti gbọ́ Ọlọ́run gbọ́, tí mo dẹ̀ ti serious, tó yẹ kí gbogbo wàhálà ìtún máa ṣẹlẹ̀ sí mi? Irú èmi tí mo fobìnrin sakọ, kó bí wa máa kó máa threaten life mi, kò yé mi o, má jẹ́ ntàn ẹ̀.
Ó dákẹ́ inú ẹja rẹ, kí ni òun sọ lẹ́nu tí ó dùn? Ṣé ìwọ ò mọ àtìgbà táwa ti sọ fẹ́ kó wá kan ṣe ẹ ó wá dìsìn wá sọ pé wọ́n fi aṣọ ẹ wọ́n ṣe nífẹ̀ẹ́ ṣàkọ. Ìwọ mọ, ṣé ìwọ mọ iye èèyàn tí wọ́n ti ba yé ẹ̀jẹ̀? Yes, ó dẹ̀ tún bójú mi ó ṣe ha. Ṣé ìwọ mọ iye èèyàn tí wọ́n ti ba yé ẹ̀? Ó mọ iye èèyàn tó ti ṣẹ́yìn fún, ó mọ iye èèyàn tó ti gbá ojú ẹ̀ pé kí ló ṣe mo fẹ́ rí ni pé tó yẹ pé ìwọ àti ẹjọ́ wa pọ̀. Ó wá dìsìn, ó wá sọ pé ẹ àwọn ọmọ kan fi ẹ ṣàkọ ìwé kìíní kan yẹn, wọ́n máa fi ẹ ṣàkọ náà, wọ́n máa fi ẹ ṣàkọ.
Àwọn Yorùbá bọ̀, wọ́n sọ pé wọ́n kì í ka ọmọ fọlọ́mọ. Èmi mọ ohun tí n bá kà ní méní méjì, mo mọ iye ọmọ tí mo ti bí náà. Ìwọ rèé, ó wá dísìn tó wá sọ pé rẹ́dì tó rí kan gbámú, ó wá sọ pé wọ́n máa fi ẹ̀ ṣakọ náà. Ẹ ó wá ká gidi borí, òun ṣe gbogbo ẹ̀ ń pariwo. Má pariwo, má pariwo níbi tí mo wà rárá o, má pariwo. Ẹ wọ́n ń pariwo nílẹ̀ dà tèmi o.
Gbogbo nǹkan tó ń sọ yìí ni mo believe pé mo ti ṣe sẹ́yìn, mo dẹ̀ ti tọrọ àforíjì. Àbí ṣé tẹ́lẹ̀sẹ̀ bá ti mẹ̀sẹ̀ lẹ́sẹ̀, ṣó yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀ ni?
Tó bá pẹ́ lórí ìkúnlẹ̀, kò burú jù. Yes, inú gan kó tiẹ̀ máa dìde rárá gan, ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Irú òun nǹkan tí wọ́n ti ṣe ni sórí nǹkan kan, advice kan tèmi akọ fún ẹ̀sìn òun ni pé ìyá Títí ló lè ṣe. Ìyá Títí nìkan ló lọ bá tí wàá sọ fún pé àyí pé nǹkan báyìí bẹ́ẹ̀, tí wàá sọ mission ẹ̀ fún, because ọmọ yẹn, ọmọ alálùbáríkà ní. Bí mi ṣe rí, bí tí mo wo gìgísẹ̀ báyìí, mo mọ̀ pé ọmọ alálùbáríkà, ọmọ tó lè dúró tìyàn nígbà ṣòro ni, tí ò ń ṣọwọ́ ọmọ kọ bí ọ̀sán bọ̀. Ìyá Títí nìkan ló lè ṣe. Tó bá lọ bẹ́ẹ̀ tó rọ dáadáa, mo believe pé tó bá bá ọmọ ẹ̀ sọ̀rọ̀, ọmọ ẹ̀ máa gbọ́ sí lẹ́nu.
Ok, mo ti gbọ́. Síbẹ̀síbẹ̀, ìwọ lẹni náà tó lè ṣe ìrànlọ́wọ́ fún mi.
Lọ́nà o?
Ó ṣe, mo fẹ́ kó jẹ́ ká lọ sọ́dọ̀ màmá Títí. Ọdún màmá yẹn ò threaten mi o, ó dẹ̀ help mi, ó dẹ̀ ń jẹ́ kí n mọ̀ pé òun support mi. Ṣùgbọ́n mo believe pé tèmi àti ẹ bá tún jọ lọ, tá a bá yọjú sí wọn, wọ́n á rí ọ̀rọ̀ yẹn as a reality pé èmi gangan gan o, mo nífẹ̀ẹ́ ọmọ yìí dénúdénú.
Wo sórí eléyìí tí o sọ yẹn, actually ìgbà ṣòro la máa ń mọ ọ̀rẹ́, àmọ́ ju gbogbo ẹ̀ lọ́nà, èmi ò sọ pé mi ò lọ. Bá jásìkò tí mo busy, àníjọ lọ, but tí mi ì bá busy, mo lè tẹ̀lé ẹ lọ, because ṣùgbọ́n àmọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ló fọwọ́ ara ẹ̀ fà. That is all. Ó ṣe gan. Tó bá sọ fún mi gbọ́.
Títí láyọ̀ mi wájú Olúwa. Àwọn àgbà bọ̀, wọ́n ní tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ológun ẹrú kú, aṣọ ẹ̀jẹ̀ kan. Ó wá ń yà àwọn èèyàn lẹ́nu pé ẹni tó lówó báyìí, ó ṣe máa kú kí aṣọ ẹ̀jẹ̀ yọ kan. Wọ́n nígbà tó jẹ́ pé ẹrú ló ń fi gbogbo owó tí ẹ rà, ó túmọ̀ sí wípé ohun tó ń dunni ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ọ̀rọ̀ kan ń gbé mi lọ́kàn tó ń dùn mí lọ́kàn sí ẹ. Èmi àti ẹ ti ń bá fẹ́ ara wa bọ̀ ó tó jọ́ mẹ́ta. Kò sí irọ́ tí mo fẹ́ pa fún ẹ nípa ìgbésí ayé ara mi mọ́. Kò sí irọ́ tí ìwọ náà lè sọ. Ó ti mọ̀ mí délé, ó mọ ẹyẹ tó ṣú mi. Sórí ìbá dùn mọ́ mi, ó wù mí pẹ̀lú ìwọ̀nba ìfẹ́ tó ní sí mi àti tèmi náà ní sí ẹ. Ó ṣe jẹ́ kí n mú àwọn èèyàn mi ká kóra wa ká wá máa wọn pẹ́rẹ́ǹtì ẹ̀. Ó wù mí kí n fẹ́ ẹ níṣu lọ́kà, jẹ́ n fẹ́ ẹ délé kí n wá ṣèdáná sọ fáwọn èèyàn ẹ. Lóòótọ́ àwa ò léèyàn ta lè kó wa o, àmọ́ mo mọ̀ pé mo ná lọ́wọ́n ọba. Bó ṣe àwọn ọmọ tí mo bí àtàwọn ẹbí kan àbí méjì tọ́lọ́mbá ní ọ́ tẹ̀lé mi, jẹ́ kí n wá ṣe ìmàna, kí n lè wá dáná, kí n fẹ́ bọ́ ṣe ń fẹ̀yàn nílẹ̀ Yorùbá.
Lóòótọ́ ni, but ṣebí mi náà ṣàlàyé fún yín gbogbo wàhálà tá à ń face látọ̀dọ̀ mọ́mí. Mo fẹ́ kí n fẹ́ àgbàlagbà.
Ọ́, ṣé mo ti dàgbà tó bẹ́ẹ̀ ni?
Mo dey try as much as possible láti convince wọn, but wọn ti gbọ́. You know I love you so much, but just give me a little time, everything máa wà okay.
Ọ̀gá o, mi ò tẹ́rù tó ń sọ fún ẹ wípé kò kọ̀rọ̀ sóbì lẹ́nu, but ó possible fún ẹ láti tún convince mọ́mì ẹ díẹ̀ sí, nítorí pé ó ṣeé ṣe kí ojú àwọn má tó àwọn nǹkan kan. Ìwọ ló máa ṣàlàyé irú ìhà tó kọ sí mi àti ìhà tí mo kọ sí ẹ. Wàá ṣàlàyé irú èèyàn tí mo jẹ́, bóyá ó ṣeé ṣe kí wọ́n gbà kó fẹ́ mi. Èmi ò sọ pé ọkùnrin bí ẹgbẹ́ ò dáná o, àmọ́ má gbàgbé pé irú àwa tá a jura wa lọ díẹ̀díẹ̀ pọ̀ lọ́jọ́ orí la lè ṣe kí ara wa.
Bẹ́ẹ̀ ni, fún àwa tá a bá mọ̀, torí kò yí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́mọdé mi.
Rántí ọjọ́ ìbínú ọjọ́ ìjà o, tó bá já kọ ẹgbẹ́ ẹ̀ ló fẹ́ ṣé rántí pé ìṣẹ̀lẹ̀ ìjọba máa fi yanjú ẹ̀ o.
Kí ló dé?
Kò lọ́nù. Àwọn mi ó ti rìn, ó ti rìn gẹ́gbà.
Hello, mọ́mí.
Hello. Títí, bọ́ǹbù ló wà?
Mo sáré jáde ni mà. Mo lọ sọ́dọ̀ chief.
Ìwọ wà lọ́dọ̀ chief? Sórí ìwọ ọmọdé yìí pé báyìí ṣá.
Ẹ má bínú.
Ìwọ tún lè sọ fún mi pé wà lọ́dọ̀ chief.
Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Mo ń bá ẹ sọ̀rọ̀, ò gbọ́ títí. Nǹkan tó ń wá lẹ́yìn iṣu kọ́, ẹ̀yìn wúrà ló ti máa rí o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣùgbọ́n pé mi ni mo bí ẹ, o ò dẹ̀ lókè méjì lẹ́yìn ọ̀run. Ìyá tèmi àti bàbá tèmi, wọn ò dẹ̀ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ tì nígbà tán wà láyé. Èmi wá ń bá ẹ sọ̀rọ̀, ó takú ní tinú ẹ ló fẹ́ ṣe. Olóòní gbọ́ ni, èmi gan ò ní gbà. Ìwọ ò ní ràn kún, èmi ò dẹ̀ ní gbà láàbọ̀. Ẹnu ẹ̀ lájọ wa yẹn.
In fact, mo ti ń bọ̀ mà.
Ó dà, mo ti gbọ́.
Mo ti fẹ́ máa lọ lé.
Jọ̀ọ́, torí Ọlọ́run, tún gbìyànjú àti bá wọn sọ̀rọ̀, ṣàlàyé irú ọkùnrin tí mo jẹ́ fún wọn. Mo nífẹ̀ẹ́.
Alright, màmá pè é lórí fóònù.
Mọ́mí. But mọ́mí, kí ló dé fi ní kẹ́gbọ́n mi máa fi tán fẹ́fẹ́?
Ṣé tí ẹ di bí tí ẹ bá tiẹ̀ di òríran, gbogbo nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí, ìwọ ò mọ̀. Kí ló ń ṣe? Ṣáà méjèèjì fẹ́ sùn kẹ́kọ̀ọ́ rí síbi kan náà ni. Wọ́n ó nídìí tí mo fi ń sọ̀rọ̀. Inú ìrírí tèmi lèmi ti ń sọ̀rọ̀. Arúgbó ni bàbá yín, òun ló jẹ́ kémi ṣe àdágbé àdáfà títí tí mo fi wà bí mo ṣe wà yìí. Ká ní pọ́nmọ kékeré ni mo fẹ́ bàbá yín, ó ṣeé ṣe ká bára wa kalẹ̀, wàhálà ò ní wọ̀ mí lọ́rùn. Ṣùgbọ́n gbà tí mo fẹ́ bàbá yín lárúgbó, bàbá yín tètè kú. Èmi mo mọ nǹkan tó jù mí rí, èmi ni mo mọ ìyà tí mo jẹ mí ìdẹ́fẹ́ kí títí tí rí bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí mo fi ń sọ̀rọ̀. Mo sì lọ́mọ kékeré tí mo fẹ́ fi fún ẹni yẹn ló dẹ̀ máa fẹ́. Títí tí bá kọ̀ lẹ́rọ̀, á gbà lélẹ̀. Tó bá kọ̀ lẹ́rọ̀ sí, á gbà lélẹ̀. Máa jẹ́wọ́ fún pé mi ni mo bí. Ọ̀rọ̀ ọdún kaàbọ̀ kọ́ ní ìyá fi ń jọ ọmọ lọ. Bẹ́ẹ̀ ni.
Hello.
Hello.
Mọ́mí.
Mo sún.
Ẹ káàsán máa. Yes ma. Àlàáfíà la wà ma. Ẹ rárá ma. Ẹ mọ́mí ní ìtẹ́ pé mí yìí. Kí la wá rí o?
Ṣé ayé ni títí ń ṣe? Ṣáyé ló ń ṣe ìṣá?
Èyí mọ́mí, kí lọ̀rẹ́ mi tún ṣe? Kí ló ṣe?
Ẹ ṣe fẹ́ sọ pé o ò mọ nǹkan tó ṣẹlẹ̀? Bàbá arúgbó títí tí ń tẹ̀lé káàkiri, ṣé kò yẹ kí wọ́n kọ́ rẹ̀ tẹ́?
Ẹ wò mọ́mí, Ọlọ́run bá ń gbọ́. Mo máa ń bá sọ̀rọ̀ gan-an pé gbogbo eléyìí téèyàn ṣe nígbà tí wọ́n wà ní school, téèyàn bá dẹ̀ ti tó dẹni tó ń lọ ilé ọkọ yẹn láti juwọ́ gbogbo ẹ̀ sílẹ̀. Mo máa ń bá sọ̀rọ̀, ó kò jẹ́ mọ́ ọkọ tí ó fẹ́ gbọ́rọ̀ ni.
Mo bá títí sọ̀rọ̀ títí, ó ní tinú lòún máa ṣe. Irú ẹ̀ ìgbẹ̀yìn irú ẹ̀ ò kì í dáa. Àánú ẹ̀ dẹ̀ ṣe mí ni, ṣùgbọ́n fẹ́ mú mi ṣẹ́ ẹ́. Ṣó dáa kí n rí ẹ lẹ́yìn títí kí n bẹ̀rẹ̀ sí ní lé ẹ?
Ẹ wò mọ́mí, ẹ mọ nǹkan, ẹ̀yin má wọrí, àníyé bá sọ̀rọ̀ náà ni. Ẹ̀yin náà gẹ́gẹ́ bí àgbàlagbà, gẹ́gẹ́ bí ìyá wa, ẹ máa fàdúrà ràn wá lọ́wọ́. Ẹ tí bá tẹ̀ bá ń sọ̀rọ̀ tó ń sìn gan, èmi gan fúnra mi máa tún pè, máa sọ wípé mo fẹ́ rí i. Tábàdẹ̀ ìra máa sì tiẹ̀ dáhùn, máa bá sọ̀rọ̀ tó ń jò tọrọ.
Torí mo rò wípé ṣe ló yẹ kó o bọ́ ẹ sọ̀rọ̀ kó dẹ̀ gbà sí ẹ lẹ́nu. Àbárúgbó nìwọ náà ń fẹ́ àwọn ṣúgà dàdì á tó yín ti ó bá sọ̀rọ̀ kò gbọ́ ẹ kó má gbọ́ ọ. Ẹ Fèmí pẹ̀lú ẹ lẹ̀ àjọ ní nǹkan múlẹ̀.
Kò lè tó yẹn mọ́ mi, ó máa change, ṣe bọ́ọ̀rẹ́ mi ni.
Ẹ fi sílẹ̀, àjọ kò sí nìyẹn.
Ẹ ṣe gan ma, ẹ̀yin náà ẹ pẹ́ fún wa màá, ẹ kó wa jẹ pé mà. Yes ma. Ẹ
Ó dàbọ̀.
Ta ni ẹ?
Èmi ni o.
Ẹ káàbọ̀.
Ṣé o wá?
Ṣé kò sí?
Kí lẹ fẹ́?
Ẹ má bínú. Ẹ wo ìjẹta ní ayọ̀ mi bọ̀n. Mo dẹ̀ fẹ́ jí jáde láàárọ̀ yìí. Mo wá ní pé kí n wá béèrè bóyá mo lè rí sọ̀dọ̀ yín yá kí n kàn fi sáré press aṣọ mi.
Ayọ̀ yìí bọ̀n.
Bẹ́ẹ̀ ni sà.
Ibi wa jẹ́ rẹ́ńtéjì. Ẹ jáde jọ.
Ẹ má bínú. Ẹ ti bínú.
Mo ní kẹ́ jáde. Ẹ mọ̀ kátẹ́ ìjọ ni. Ẹ jọ album lójú mi. Ẹ jáde.
Ẹ káàsán wa.
Chief, ẹ̀yin lẹ tún pè mí, kí ló dé?
Ẹ èmi ni ẹni náà, olólùfẹ́ Títílayọ̀ ọmọ yín tí ó ń bá yín sọ̀rọ̀ mi. Ó wá ní ẹ sọ fún òun wípé ẹ fẹ́ kóun fẹ́ àgbàlagbà. Mo bá gba nọ́mbà yín lọ́wọ́ ẹ pé kí n bá yín sọ̀rọ̀, kẹ́ tí ẹ fún mi ní àǹfààní díẹ̀ láti yọjú sí yín kẹ́ lè mọ̀ nínú pé èmi kì í ṣe àgbàlagbà o. Ọjọ́ orí èmi àti Títí díẹ̀ náà ló ṣiṣẹ́ ń tẹ̀lé ní díẹ̀ ló fi jura wọn lọ.
Ẹ̀yin ò wọ́jọ́ orí tí káwọn ọjọ́ orí ọmọ mi ni, èmi pẹ̀lú yín ni rọ̀.
Mọ́mí, ó dùn mí pé ẹ ti rí mi ni o. Ẹ tiẹ̀ fún mi ní opportunity yẹn díẹ̀. Ẹ invite mi kí n wá rí yín. Tẹ́ bá rí mi, bóyá ẹ lè mọ ẹni tó ń bá yín sọ̀rọ̀, bóyá ohùn mi ló jọ tàgbàlagbà lórí fóònù, mi ò tí ì mọ̀. Àmọ́ tẹ́ bá rí mi, ẹ mọ̀ pé ẹgbẹ́ lèmi àti Títí Aláyọ̀. Mo dẹ̀ ṣèlérí pé màá tọ́jú ẹ, mi ò ní disappoint yín. Ẹ̀yin gan ẹ gbádùn wa, ìyẹn mo ṣe ní kí n pè yín mà.
Àwọn ọmọ yín ti pọ̀ jù. Ẹ mo sọ fún mi, mo ní ká má pè mí lórí ọ̀rọ̀ ọmọ yẹn mọ́. Mo sọ fún mi, ọlọ́mọ mi ti lọ́kọ tiẹ̀.
Ó ti lọ́kọ. Ok, ẹni tó bá rí bẹ́ẹ̀, á jẹ́ pé mo yọ̀ǹda tọwọ́ tẹsẹ̀. Ọlọ́run á fàlùbáríkà sí, Ọlọ́run á ṣe ọ̀dọ́ ọkọ ẹ̀ ní ibùgbé fún. Ẹ ṣe máa mọ́ dúpẹ́.
Hello ma. Àbọ̀ ti pè yín tẹ́lẹ̀. Ok. Mo ní kínkín náà ni. Kí n lè tún béèrè nípa ọ̀rọ̀ ìyàwó mi Títí. Alright ma. Ìyá ẹ̀sìn Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o. Sábà mi bẹ̀rẹ̀. Ìfẹ́ Títí tí mo ní náà ló ń ṣe mí bí mo ṣe ń yọ yín lẹ́nu. Ok ma. Ah ah, mo jẹ́rìí yín. Ẹ má worry, ẹ má worry. Ó possible kí n dé ọ̀dọ̀ yín láàárọ̀ ọ̀la. Bàbá yín kó gba àwọn provision tí mo rà fún yín, màá lè bá yín kó wá. Ok ma. Alright ma. Ó dàbọ̀.
Mo sún. Kí ló dé tó pè mí nípa ìjàyà bẹ́yẹn? Kí ló ṣẹlẹ̀? Ó níbi tí mò ń lọ tẹ́lẹ̀ tó dẹ̀ pè mí kí n máa bọ̀, kí n máa bọ̀, kí n máa bọ̀. Kí ló dé?
Ah, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Bí a ṣàlàyé fún ẹ, mo ní mọ́mì náà pè mí lọ́ fẹjọ́ ẹ̀sùn mi.
Ṣé torí bẹ́ẹ̀ ló ṣe pè mí bẹ́yẹn?
Bọ́tọ́ má tiẹ̀ ń báyọ̀ sọ̀rọ̀, wá tiẹ̀ listen. Àwọn tó ń sọ̀rọ̀ wọn kì í ṣe ọmọ kékeré, wọn dẹ̀ ní nǹkan tó ń rí. Ẹ́ mọ́mì ní wá kan ṣe kan.
God.
Settle down, so simple.
Ọ̀rọ̀ mọ́mì ò yé mi mọ́. Àlá lásán ni wọ́n lá tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń pariwo pé ẹ àwọn fẹ́ kí n fẹ́ ní báyìí o, àwọn fẹ́ kí n fẹ́ ní báyìí. Ṣé báwo ló fẹ́ ni tí mi nífẹ̀ẹ́ ni?
A kì í tó ra ní bá nìkan má tọrọ bá rẹ ní sọ̀hún. Ah ah, ìwọ náà settle down now. Fún àwọn bàbá yìí sílẹ̀. Àwọn bàbá yìí wọ́n ti lo life tiwọn láyé ìgbà tí gbà tí wọ́n níyì. Náà àwọn ẹ̀jẹ̀ ti gbóná. Wọ́n wá wá ibi tó ti máa dilute ẹ̀. So àwa tá a yàn gòlú ẹlẹ́jẹ̀ tútù ń sílẹ̀ fẹ́ máa fi pa. So ìwọ kan kò yẹ kó rí yẹ kó máa pé, ó yẹ kó mọ̀ wípé tó bá tẹ̀ ti ṣe nǹkan díẹ̀, change, kó dẹ̀ wá young guy, kó settle down pẹ̀lú ẹ̀.
Ṣé tí má ti lọ fẹ́ ẹni tó ní pé kí n fẹ́, ìyẹn nìkan nínú wọn fi máa dùn? Ìyẹn nínú wọn fi máa dùn. Mo gbọ́.
Ó better kó má rí.
Ó yá, wọlé wọlé, ilé ilé ẹ o. Ìyá jẹ. Kí ló ṣe?
Kò sí, ó kàn ń wo ilé ẹ̀ náà ni. Ó fine, ó wà okay.
Títílayọ̀ àmọ̀ pé mo kàn ń wo ọ̀rọ̀ wa látàrọ̀ tá ti ń tẹ̀léra wa kiri. Ọ̀rọ̀ wa dàbí àlá. Àbí Títí náà kọ́ leléyìí?
Irọ́ o, mi ò lè fọ́kọ o, mo ti lẹ́yìn tí fẹ́ fẹ́ o, wò ó jẹ́ sọ nǹkan fún ẹ, mi ò fẹ́ rí ẹni lé wa mọ́, mọ́mì gan ti ń bínú, ẹ kíníkan kíníkan, bó bá mọ́mì sọ̀rọ̀, mọ́mì gbọ́, èmi gan ò gbọ́, mo ti lẹ́yìn. Kí ló dé? O tẹ́tí ilé ayé mi pa. Ọpẹ́ ni fọlọ́run pé ọwọ́ mi padà tẹ ìdùnnú mi, ayọ̀ mi, ọjọ́ alẹ́ mi, òréré ayọ̀ ojú mi, ọ̀rẹ́rẹ́ ayọ̀run mi.
Ẹ ó mọ̀ pé àwọn obìnrin ayé ìsìn láti wà very careful pẹ̀lú ẹ̀yin ọ̀dọ́. Ó mọ̀ pé wọ́n ní nǹkan tá a bá jìyà fún kò kí ń pẹ́ lọ́wọ́ ẹni. Ẹ̀ka ní pé bó ṣe pè mí yẹn ni mo ti dá ẹ lónìí. Ó possible kó má ju one week lọ kájà. Ṣó mọ̀ ṣá?
I know.
So nǹkan tó fà á nìyẹn. I'm trying to be very decent.
Inú mi dẹ̀ dùn sí àǹtí wa olówó nífẹ̀ẹ́.
Yes.
Ọ̀dọ́ ká má parọ́ tanra jẹ, ó wà òkè kóbìnrin pákéjà rẹ̀. Nídàkejì, gbogbo nǹkan tá a bá fi sùúrù mú wọn ló máa ń tọ́jọ́ lọ́wọ́ ẹni. Ó ti yẹ. Oríṣiríṣi obìnrin ti bobìnrin jẹ́. Àìmọye àwọn obìnrin tó wà ní táwọn tó jẹ́ pé ìjọ́ tó bá rí wọn, ìjọ́ náà ló máa lọ dá dùbúlẹ̀. Ó ti yé. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìyàwó tèmi ò sínú kátíngórì yẹn. Ọpẹ́ ní fọ́lọ́run. Inú mi dẹ̀ máa ń dùn tí n bá ti ń rí ẹ. Àti pé à ń jà o, à tún jà mọ́, Ọlọ́run tún sọ wá lọ́rẹ̀ẹ́ ara wa. Ah, màmá tọ́jú ẹ dọjọ́ alẹ́ o. In fact, wàá gbádùn jìrànù ṣúgà lọ.
Àti gbọ́.
Mo wá wo gbogbo ilé yẹn, mo wò pé kí ni mo lè ṣe fọlọ́lùfẹ́ mi.
Kí ló fẹ́ nínú ilé bachelor?
Mo ń bọ̀.
Ó dà mo ń dúró.
Ó dẹ̀ ń jẹ́ kí n ó yẹ kó mọ̀ pé àwíbẹ̀ síbẹ̀ ọba Ọlọ́run ni. Ọmọ ènìyàn tó dá tó bá jẹ́ ní àpọ́nlé àti ẹni yìí, òun náà gbọ́dọ̀ kọ́pì Ọlọ́run ni. Tí n bá ti sọ̀rọ̀ fún ẹníjọ́ mi, má yiri ẹ̀ wò, bó sì jẹ́ gẹ́lẹ́ nìyẹn. A máa tó jáde nísìn.
All right.
A máa wá ibi tí báńkì bá wà ládùúgbò ẹ̀, sọ máa lọ gbé tiẹ̀ fún ẹ. Gbọ́. Ah, gbogbo ìgbà tí bá ti wà pẹ̀lú ẹ̀, tí n bá sọ́ra mọ́. Sorry. Excuse me. Hello, baby.
Hello there.
Báwo ni?
Ibo ló wà?
Mi lè parọ́ fún ẹ, ọ́fíìsì mo wà báyìí báyìí, à ń ṣe meeting kan ni mo máa call ẹ̀ off.
Baby, má pẹ́ dé, I'm waiting for you, yeah?
Gbogbo ibi tí bá wà, mo ń bọ̀, mo ń bọ̀. Mo ti ń bọ̀ ní báyìí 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 báyìí.
I love you so much. Bye.
Fọ́ọ̀nì ó lọ bí kankan, àjọ máa sùn sí bíbá ìmọ̀jú ni tí mo sì fẹ́ ṣe.
Ee, máa jẹ́ ká sí ẹ, wait.
Stop as in dáhùn.
Oh God. Ah, wo bí, jẹ́ kí n sọ ọkọ fún ẹ.
Kí ni?
Wait, ó yẹ kó mọ̀ pé mi ò lè sọ.
Dáhùn irọ́, dá mi lóhùn. Ó yá ó yá.
Títílayọ̀.
Ta ló wà ń bẹ̀? Ta ló wà ń bẹ̀? Ta ni?
Títílayọ̀.
Ta ló wà ń bẹ̀?
Bàbá. Ṣé ẹ rí pé wọn kọ́ mi lẹ̀ ń gbọ́ yẹn?
Èmi náà wà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ilé ayé gbẹgẹ́ o, àti pé kó lè pa àwọn fìríǹjì ọ̀kẹ́rẹ́ yẹn ni inú ò jẹ́ kí n dá kí n sílẹ̀kùn, àti pé kóòdù kó bẹ́ẹ̀ gbé ọkọ̀ ń lò ní èmi lè ṣèyàn bẹ́ẹ̀, madam.
Torí bẹ́ẹ̀ lẹ ṣe wá romance gate lẹ ṣílẹ̀kùn fún. Ẹ lọ́wọ́ bá mi ṣí gate jàre.
Ẹ jẹ́ mú kí ìwà kí ṣe má bínú.
Darling, please, wọ́n ti lọ mú kí ìwà jọ.
Títílayọ̀.
Ọ̀gá.
Ọmọkùnrin, kí ni mo ṣe fún ẹ? Kí ló dé tó ń ṣe báyìí fún mi? Kí ló dé tó ń ṣe báyìí fún mi? Nígbà tó ti gbé mọ́tò jáde, mo ti mọ̀ pé ìrìn ìyà tó fẹ́ rìn nílé ṣáà wọlé.
Madam, ẹ ní sùúrù ni o.
Wọlé, wọlé.
Ẹ̀fẹ̀ tó bá rẹ̀ níjọ́ òfòlù sùúrù ni o.
Wọlé, wọlé, wọlé.
Ẹ jẹ́ ká ní sùúrù, jẹ́ ká gbé ọ̀gá. Ọ̀gá lè ṣe ọ̀gá.
Wọlé.
Wo.
Wá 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 wá, máa bọ̀, máa bọ̀. Ọlá àbí kí wọ́n porúkọ ẹ̀? Máa bọ̀, máa bọ̀. Ṣé ìyàwó ẹ̀ ò jíṣẹ́ mi fún ẹ pé mo ní kó rí mi ni? Máa bọ̀ bí.
Jíṣẹ́ fún mi náà.
Mo ní ṣé ìyàwó ẹ kò jíṣẹ́ pé mo ní kó rí mi fún ẹ?
Kò jíṣẹ́ fún mi.
Kò jíṣẹ́ fún ẹ.
Kò jíṣẹ́ fún mi náà.
Òpùrọ́ ni ẹ. Ẹni tó bá dẹ̀ máa purọ́ máa jalè. Èèyàn tó bá ti ń purọ́ máa jalè. Jẹ́ kí n sọ fún ẹ o, èmi lèmi ní ilé yìí o. Tí ò bá yí ẹ kó yí ẹ, tó ò bá mọ̀ kó mọ̀. Bóyá ńgbà tó fẹ́ rent bíbá yìí tí mo ṣe agreement, o lè máa rò pé bóyá àbí mo jogún lé ọ̀hún jogún ru lé báyìí lẹ́kọ̀ọ́. Èmi ni mo kọ́ ilé mi fúnra mi. Mi ò dẹ̀ pé mo gbowó lọ family anybody kọ́lé. Wàá máa ṣe ohun tó bá wù ẹnu compound, wàá lọ láàárọ̀, wàá dé lálẹ́. Ìwọ náà ló máa kọ́ lẹ̀kùn léètì. Òun mu gbó, òun mu sìgá, òun mọtí àti yókò tó dé. O ò lè máa wu ìwàkiwà nulẹ̀ mi o. Jẹ́ kí n sọ fún ẹ, mi ò lè tolerate ẹ láíláí. Òun láti stop ẹ. À ń jẹ́ kí n sọ fún ẹ, ìyàwó ẹ ti fi ẹjọ́ ẹ̀sùn mi. Gbogbo àwọn ọ̀wà tí mi ò lérò pé òun wù tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń wù pátápátá, wọ́n ti jẹ́ kó yé mi pé òun tẹ̀lé àwọn ọmọ olè, òun mu gbó, òun mu sìgá, gbogbo àwọn tó ń wùwà tí ò dá nínú ìlú pátápátá oníwà ẹlẹ́jọ́ rìn ni. Jẹ́ n sọ fún ẹ o, bàbá ọmọ ta lèmi náà o. Kò pé ni mo padà sílé o. Orí tí mo dẹ̀ fi ṣèwé kò kúrò lọ́rùn mi o. Jẹ́ kí n sọ fún ẹ, má jẹ́ kí àwọn ọmọkọ́mọkọ́ wá ka mi mọ́lé kó yá wá owó ẹ̀dílẹ̀ tó wá pé kò ń ṣe pé mo ro tìkúnlẹ̀ àbíàmọ́. Ó yẹ kí n lọ ságọ́ ọlọ́pàá, kí n sọ pé ẹ wá ọmọ ọmọ burúkú kan wà nílé mi, kí n dẹ̀ report ẹ̀ kan mú ẹ lẹ́nu ìwéà.
Ẹ daddy, ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ má máa mẹ́nu bá mọ̀lẹ́bí mi mọ́. Èmi ni mo gbalẹ̀ lọ́wọ́ yín o, ẹbí mi kan ló gbalẹ̀ lọ́wọ́ yín o. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bàbá yín. Ẹlẹ́ẹ̀kejì, ìyàwó mi tó sọ fún mi pé mò ń mu gbó, mò ń mọtí, mò ń mu sìgá, á sọ fún mi tí bá rí.
Ìyẹn nǹkan mi, gbogbo nǹkan tó bá ń transpire láàrin ìwọ àtìyàwó ẹ̀yin nìyẹn, ṣùgbọ́n èmi lèmi nílé mi. Gbogbo wa tó dẹ̀ ń wù kò bá mi lára mu mọ́.
Ẹ sà, nígbà tẹ́ ń blame mi sí, ṣé mi sọ fún yín kẹ́ tó gbó lọ́ọ̀ mi ni? Ṣé mi sọ fún yín kẹ́ tó gbó lọ́ọ̀ mi pé alalẹ́ ni màmá dé, ipe iṣẹ́ tí mò ń ṣe sí alẹ́ ni?
Tí kí ló kàn mí pẹ̀lú iṣẹ́ tó ń ṣe? Tó bá sọ fún mi pé ọ̀tọ̀ níṣẹ́ tó ń ṣe ńgbà tó ti ń ṣiṣẹ́ mi nǹkan, jẹ́ kí n sọ fún ẹ o, gbogbo wa kí wa tó fẹ́ máa yẹ kó èmi ò lè tolerate ẹ bíbá yo, wà á stop ẹ ni. O ò lè pẹ́ kó tó débi ńgbà tẹ̀lé máa gbalẹ̀. Mo sọ anybody nínú ilé yìí, aago 11 latest time, ṣùgbọ́n wọ́n bí aago kéékèèké, aago 1, aago 2, iṣẹ́ kí ló ń ṣe? Kí làgbẹ̀ ń ṣe lóko tó fi ń dòru? Tell me, answer my question.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, sẹ́ni bí tẹ́ bọ́rọ̀ dé yẹn, mo fẹ́ kẹ́ fira sípò àpọ́nlé o. Ẹni yìí ní lọ́wọ́ mi o, ẹ má yẹ kí n dọ̀tí yín o, ẹ má jẹ́ kí n wọ yín o. Sẹ́dẹ̀ tí ìyàwó mi tẹ́ sọ pé ó sọ fún mi pé mò ń mutí, mò ń mu sìgá, mò ń mu gbó, mo dẹ̀ ń bá àwọn ọmọ ta ni.
Ohun tí ìyàwó ẹ bá sọ ni màá sọ.
Ẹ má wọ̀.
Kó o dẹ̀ change, tó o bá change, o máa kó o nílé yìí.
Àní ẹ má wọ̀ Ẹ gbélé gbọ́.
Àá report ẹ lágọ̀ọ́ ọlọ́pàá. Let this be the first and the last life ẹ. Ò bá bínú lọ, mi ò gbowó lọ family ẹ kọ́lé. Èmi ni mo ní lẹ́mi, èèyàn ọ̀dẹ̀ kí n kéré nídìí nǹkan ẹ̀. Mo mọ wàhálà, mo mọ ìdààmú tí mo ṣe kí n tó kọ́rù lé. Mo sọ fẹ̀yìn tẹ́ máa dé kó tẹ́ máa dèrè ọ̀pọ̀lọpọ̀ inú ẹgbẹ́ family yìí nílùú òkè ọ̀tọ̀ níbi tó ń gbé ẹ̀wá débi ẹ̀ máa ṣẹ́ni sí. Ìyàwó ẹ̀ report ẹ̀ fún mi, mo fẹ́ láti bẹ̀ sọ, òun bú mi, òun insult mi, òun wojú mi, tó bá wojú mi kọ́rọ́. What the fucking shit! I am the landlord of this house.
Anyway, sọ fún mọ́mì. Tó bá di next week, màá wá yọjú sí wọn. Kò really sówó púpọ̀ lọ́wọ́ mi, so màá wá rí wọn ṣùgbọ́n. Oh, sweetheart.
Sílẹ̀! Orí ẹ̀ ò dàrú sá.
Ẹ̀gbọ́n, kí ló dé?
Ẹ fẹ́ rojọ́ ayò rẹ̀ tí ì sí ó bẹ́tà kẹgbẹ́nu kẹgbẹ́ dànù. Ẹ jọ, kí ni nǹkan tó pa ìwọ àti bàbá landlord mi pọ̀ tó fi ń sọ nǹkan tí mi ò ṣe nílé ayé mi, tó ń ka ọ̀rọ̀ mi boroboro, nǹkan tí mi ò ṣe rí tó bẹ̀rẹ̀ sí sọ fún wọn? Kí ló pa yín pọ̀?
Ẹ mú kàn ní pé kí n ṣàlàyé fún wọn, ṣùgbọ́n pé àwọn tó dàgbà jù wá lọ, wọ́n lè fún wa ní advice, so àní máa jà, àní máa ní problem, so wọ́n kàn lè bá mi bá ẹ sọ̀rọ̀ ni. Nǹkan tí mo sọ fún wọn nìyẹn.
Pé mo ya wèrè?
Báwo mo ṣe máa sọ pé ó ya wèrè?
Mò ń bugi jẹ. Báwo èèyàn dẹ̀ ṣe ń rìn nílẹ̀ ẹlẹ̀ bẹ́ẹ̀ kọ́ ni mo ṣe ń rìn.
Ọládèjì, no na, nǹkan tí mo mí nǹkan nìyẹn.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ dáríjì àǹtí mi.
Tí o bá tó sọ̀rọ̀ kankan lẹ́nu bẹ́ẹ̀ yẹn, máa gba ojú ẹ̀. Will you shut up?
Sweetheart, àwọn àbúrò mi ni, àwọn àna ẹ ló ń bá sọ.
Ṣé ẹ fẹ́ kún kékeré ni? Ó yá, stand up, stand up.
Lu àti mi débi pé ẹ̀jẹ̀ ti bò wọ́n yìtìyìtì, ẹnu ìjà ni mo bá wọ́n mi.
Ó tún ti nà tí ẹ̀jẹ̀ ti bò.
Ó ti nà wọ́n.
Ah, mo dáràn. Kí ló dé báyìí? Kí ló ló ṣe fóun?
Wọ́n àwọn tẹ̀sán ẹni ti fún mi, wọ́n sọ wọn kọ́ fún mi.
Fi sílẹ̀, máa kọ́ lọ́gbọ́n. Mo ti sọ fún kó yé na ọmọ mi mọ́. Àwọn eléyìí tún bẹ̀rẹ̀. Hello, ẹ̀gbọ́n mi. Ẹ káàsán, níbo lẹ wà? Níbo lẹ wà náà? Ẹ mo ń sọ fún yín jọ sí ọmọkùnrin yẹn tún ti lu ọmọ yín lálùbọ́lẹ̀ o. Wọ́n ròyìn pé ṣe lè jẹ́ bu ọmọ yẹn báyìí o. Ìgbà tí mo sọ fún yín jọ sí pé ká ẹ jẹ́ ká lọ arrest ẹ, ẹni ẹ wá nítorí pé ẹjọ́ ga ọlọ́pàá ẹ la ṣe fẹ́ fìyà jẹ. Ṣé ẹ ti rí o tó ti ṣe the same thing? Níbo lẹ wá wà báyìí? Ẹ ti ń bọ̀, ẹ ó bẹ́tà, ẹ jẹ́ ká ṣe kó mọ̀ wípé ẹ ọmọ yẹn náà léèyàn. Ẹ wá bá mi, èmi náà ti múra lẹ́dẹ̀ yín, ẹ máa bọ̀. Ẹ ṣe, ẹ ṣe. Ìyẹn ṣe yọ lórí burúkú báyìí ná.
Dèjì, dúró náà ṣe lágídí báyìí. Mo sọ fún ẹ pé kò dárí jù mọ́ ẹ. Wọ́n tó kọjá lé o gbà sí mi lẹ́nu. Mo tún bẹ sọ́ọ̀sì náà, o tún fárígá. Kí ló dé náà? A ní kò dáríjì.
Akin, òun bẹ̀ mí, òun bẹ̀ yín sí pé kí n dáríjì ọmọ yìí. Síbi o mọ nǹkan tí o mọ yìí ṣe dúró, ìwọ kan wó pé tó bá jẹ́ pé ìwọ nírú nǹkan tó ṣẹlẹ̀ sí ìṣẹ̀lẹ̀, kí ló fẹ́ ṣe? And then jẹ́ kí n sọ nǹkan fún ẹ, ìdílé tán ti bí mi lọ́mọ má tàn mí ló ń jẹ́. O ò lè rí mi tí bá ń bẹ́ níbọ̀dì rìn kó rí kí n dà àbí kí n tàn níbi kankan. Àtìgbà tí mi ti mẹ̀ kan sọjọ́ tí o rí pé mo ṣẹ̀ rí àbí kò kàn gbọ́ pé mo lọ jẹ́ lẹ́sẹ̀ níbi kan, mi ò ní ṣe náà. Ó túmọ̀ sí pé ẹnikẹ́ni tó bá ń bá mi rìn tó bá ti lè jẹ mí lẹ́sẹ̀ àbí tó wùwà tí ò dáa fún mi, ọ̀tá mi ni, mo dẹ̀ láti sá fún mi. Ìtorí ẹ̀ mi ò lè ẹ́ fàgbà mọ́, fílẹ̀ jẹ́ kó máa lọ.
Bọ̀ ju gbogbo ẹ̀ lọ náà. Wọ́n ní tí èèyàn bá ti mẹjọ́ ẹ̀ lẹ́bi, kò lè kó tún gbọ́dọ̀ pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́ náà. Ẹ wàá dáríjì náà ni. Ìyàwó ẹ̀ nílé kò ṣáà ṣe pé bóyá ordinary girlfriend lásán. Ìyàwó ẹ̀ ni kò dáríjì. Àtẹ̀ ń bẹ sọ à ń sọ à ń sọ à ń sọ gbogbo ṣé wọn náà fẹ́ lọ́mọ láyé ni? Ó ṣáà rí ibi tá a bá lẹ́kùn tiwa dé ń sẹ́, ó bá rí orí ibi tá a bá ìgbésí ayé tiwa dé.
Mo ní mi ò lè dá padà.
Ìgbà tó bá darúgbó, tó bá dàbí ọ̀rọ̀ fọ́kù, kò yẹ kó tó di pé kíní ẹ kò rí bẹ́ẹ̀ náà.
Ẹ dá padà, dàgbà. So mo tó ń sọ sá, ó rọ́mọ ni, ó rọ́mọ ni, àfihàn lẹ̀ o. Bóyá ló mọ̀ pé mò ń ta wàràwàrà lórí gbá, mò ń ta wàràwàrà lórí gbá lọ́wọ́lọ́wọ́ yìí. Jẹ́ kí n sọ ọkọ fún ẹ, tí máa fẹ́ fi dídà pé kí n máa fẹ́ obìnrin bó ṣe wù mí, máa fẹ́ 100 ọjọ́ kan ṣoṣo. Èmi ń ta wàràwàrà. Jẹ́ kó lọ jọ sọ fáìn tó bí sí ni, àbó fáìn tó Fọlákẹ́.
Orí ibẹ̀ ló jókòó sí. Èmi ò ní pé ọ̀rọ̀ ẹ̀kọ́ ni wọ́n ń sọ ń gbòòrò, àmọ́ dẹ́ẹ̀dẹ́ mìíràn wọ̀. Ìwọ̀nba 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 ni wàá máa ṣe gbogbo kíní tó ń ṣe. Ẹ àti your age kò má ní èèyàn kan láti sọ gbogbo ókè o, ẹyẹ ẹni tó fojú sọ lélẹ̀ kó wá pa.
Jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ, ṣé mo wà láyé tí màmá títí tó fọlọ́pàá gbé mi lọ, tó bá yẹ pé mi ò rí àwọn ẹgbẹ́ mi ládùúgbò àbí àwọn tó yẹ pé mi náà sọ̀rọ̀ fún tó gbà mí kalẹ̀ tí máa lọ já sẹ́wọ̀n nǹkan, kí ló fẹ́ wá sọ? Àbúgbàgbé ọ̀rọ̀ àwọn àgbàlagbà ni pé èèyàn kì í ti kóòtù dé kó tó sọ̀rọ̀. Ẹ mama mama ọ̀dà.
Ṣé o fún pé ó ti tó high time tí wàá tí Ọlá máa parí ìjà yẹn?
Ọlá, èmi ò lè fẹ́ mọ̀.
Kí ló dé?
Ó mọ̀ mí lánàá kó tó dé ni. Wípé young guys are not my spec. So mo kàn fẹ́ torí pé mo fẹ́ satisfy mọ́mì ni. Mo ti please mọ́mì, mo dẹ̀ ti displease ara mi. Yeah, mo ti fi ọlá ń sìn, ó sọ mí di punching bag, ó ń lò mí. Can you imagine?
Títí àbò tí ní ọkùnrin kan ní kọ́nà tó jẹ́ kí mi mọ̀.
Ṣé màá ní ọkùnrin kan tí mò ń fẹ́ mi ní sọ fún ẹ ni?
Of course I do.
Wo ọ̀rẹ́ mi, ìyà ò kí ń ṣomi ọbẹ̀ ọlọ́mọdé kárí yá. Ọlá ti lò mí jù. Wo, má jẹ́ kí n tàn ẹ́. Mo ti ń rò bóyá kí n tiẹ̀ padà sọ́dọ̀ chief.
Ó fẹ́ padà sọ́dọ̀ chief. Ah, wo ọ̀rẹ́ mi, mo bẹ́ẹ̀ yọ ọ́. Kò sí ẹ̀dákẹ́dà tó fẹ́ jìyà nílé ayé. Torí èmi gan, tọkùnrin kan bá ná mi, ìfẹ́ mi ó máa ṣí kúrò lọ́dọ̀ ẹ̀, ó máa mú next lane ni. Wọ́n yẹn orí òkú kò mọ nǹkan tó dára rárá, orí cute baby báyìí ó nà. Mi ò blame ẹ̀ bóyá ọwọ́ ìyá àti bàbá ẹ̀ ló ti jogún ẹ̀.
Ẹ wo ọ̀gbẹ́ni, Máì tí ti géètì yẹn jẹ́ receive call tán náà. Hello, Títí Lọ́pẹ́.
Hello, darling.
How are you?
Ẹ wo ẹni tó sọ pé kí ni o fẹ́ gan níṣe ló ń lù mí bí aṣọ òfì.
Ọkọ ẹ̀ náà again. Kí ló tún náà ṣe? Sọ́rí o, olùgbogbojú ẹ̀ wú. Kí ni ẹ fàdé bẹ́ẹ̀? Ọkùnrin ò ṣe bá ṣagídí, ìwọ náà má máa bọ́kọ ẹ lágídí. O ò ṣe máa gbọ́rọ̀ sọ́kọ ẹ lẹ́nu.
As a matter of fact, ọ̀dọ̀ ọ̀rẹ́ mi mò ń gbé ń sìn. Yeah, mo fẹ́ rí yín ni.
O fẹ́ wá rí mi? Ah, o ò lè rí mi o. As a matter of fact, èmi ti ń travel, mo ń lọ sí United Kingdom ní alẹ́ yìí.
Ẹ fẹ́ travel? Ẹ̀ ń bí time lè máa dé?
Ah, mi ò lè fún ẹ ní phone number. O ò ní àǹfààní àti máa pe nọ́mbà mi ní gbogbo ìgbà. Ṣé mo pé o ti lọ́kọ tí èmi náà dẹ̀ ti níyàwó? Tó bá ń pe nọ́mbà mi ní gbogbo ìgbà tí ìyàwó mi bá ń rí, o mọ̀ pé ó máa think otherwise. O bákan bákan sí mi. O ṣe ó dìgbà.
Ọjọ́ náà.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé o believe pé wọ́n hang up ní ṣá?
Chief jam fóònù ẹ létí.
Chief sọ fún mi pé kí n má pẹ́ mi mọ́.
Ṣé inú ṣì ń bí chief sí ẹ? Ó ti bẹ̀ wọ́n náà.
As a matter of fact, pé àwọn ti fẹ́ yàwó mi.
Ha! Chief ti níyàwó.
Títí. So ibi lọ sápamọ́ sí láti jẹ́ kábẹ́sì ní wa ó kiri ìmọ̀ àfẹ́yẹ rẹ ó sì fi ká dààmú dé mo délé táyé wò rè bí mo délé bí bọ́ success ẹ́n ẹ̀wọ̀n tó wà sọ́lá ipá àbúrò ẹ̀ tó mú mi débi sí bó làásì mọ̀ pé mi lọ yá ọkàn báyìí ń dà aláàmú kiri ẹ́n.
Ah, ọ̀nkó, ẹ tiẹ̀ ṣì ní sùúrù díẹ̀, jókòó.
Ṣé ọ̀rọ̀ kí lálẹ́ ẹ gbàjòkó rárá. Wọn kì í ní ti báyìí mo ṣe dúró síbi ní pé kí títí kẹ́ ẹ dìde kẹ́ ẹ kéwù rẹ̀ kẹ́ ẹ kó gbaṣẹ́ pátápátá kẹ́ ẹ tẹ̀lé mi kẹ́ ẹ yá pẹ́lẹ́ rẹ̀ lọ báyìí ló bá tán.
Ẹ wo nǹkan tó ń kú sọ yẹn gan-an ló máa ṣẹlẹ̀. Nítorí pé mi àti mọ́mì àti wá yín kákàkiri láti jẹ. Ẹ̀rù dẹ̀ bà mọ́mì, wọn ò lè sùn, wọn ò lè jẹun, wọn ò lè ṣe nǹkan kan. Sọ ẹjọ́ àǹtí mi, ẹ jẹ́ ká lọ sílé.
Tí máa gba etí ẹ̀, ṣé ó wà òkè ṣá? Ó fògùn sẹ́ni wá bá mi sọ̀rọ̀ ń bí ni. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ̀tọ̀ ọ̀rọ̀ fún yín. Èmi ò lọ sí anywhere. Ibi tí wọ́n bá mi dé, òun ni mo wà. Ṣé kí padà lọ sílé wọn kí lọ́ọ́ máa dálé mọ́ṣú ni? Àbí kí lẹ̀ ń bá mi sọ? Ẹ má bá mi sọ ọ̀rọ̀ ẹ̀ mọ́ o.
Títí ní sùúrù, títí, títí. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má.
Títílayọ̀, Ọlọ́run á pọ́n ẹ lé. Inú mi dùn pé mo pè é pé kó pàdé mi bíbá ẹ̀, kó lè hesitate láti wá bá mi. Ọlọ́run á pọ́n ẹ lé, ọ̀rọ̀ á dayọ̀.
Àmín. Àmín.
Ṣé rí àwọn àgbà bọ̀, wọ́n ní tí ẹlẹ́jọ́ bá ti mọjú ẹ̀ lẹ́bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Ìdí tí mo ṣe sọ pé kó wá rí mi ni pé mo mọ̀ pé mo ṣẹ̀ ẹlẹ́dàá ẹ̀.
Ẹ ṣẹ̀ mí kẹ́.
Mo ṣe, of course, ó lè má wọ̀n sí wọ̀, ṣùgbọ́n wọ̀n sọ lọ́hùn, ó dẹ̀ wọ̀n sẹ́lẹ̀dàá ẹ̀. Ọ̀nà tí mo gbà ṣe ni pé nígbà tó ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ láàárín ìwà àtọkọ ẹ̀ fún mi, nígbà tí máa gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀, àfikún tí mo fi lé ọ̀rọ̀ yẹn ó ti pọ̀ jù. Kò sẹ́ni tó máa rorú ẹjọ́ yẹn fún àbí tó máa rorú ẹjọ́ yẹn mọ́ lẹ́sẹ̀ tí ò ní misbehave. So ẹ̀rí ọkàn mi wá jẹ́ kí n gbádùn, nítorí pé ọkàn mi sọ fún mi pé ọ̀nà tí mo gbé ọ̀rọ̀ wa àtọkọ ẹ̀ gbà ló jẹ́ kẹ́ ẹ bínú síra yín, ló jẹ́ kọ́kọ́ ẹ bá ẹ jà tó di pé ẹ̀yin méjèèjì ẹ̀ ń kọra yín sílẹ̀. Ṣé mo ẹ̀rí ọkàn mi wá jẹ́ kí n gbádùn pé nǹkan tí mo dẹ̀ ṣe yìí ò dáa o, kí n tètè wá gbogbo ọ̀nà láti lè lọ ṣe àtúnṣe. Sórí as at the time tí mo máa ṣe nǹkan tí mo ṣe, mi ò rò dáadáa, mi ò mọ̀ pé kò dáa, èmi kàn ní kí n ṣàwùwà bákan bákan. Ṣé mo ẹ̀rí ọkàn mi wá sọ fún mi pé ah, n tí mo ṣe yìí kò dáa, kí n lọ ṣe àtúnṣe. That is the more reason tí mo ṣe invite ẹ wá sí pé kí n bẹ̀, mo bẹ̀ lẹ́dàá ẹ̀ jọ torí Ọlọ́run, Títílayọ̀, dáríjì mi, iṣẹ́ èṣù ni.
Ẹ̀yin ní feeling pé bóyá ẹ̀yin lè da àárín èmi àtọkọ mi rú.
Of course, yes.
Ẹ̀yin kọ́.
Ṣé pé mi kọ́?
Èmi ti mọ̀ pé kò sígbà tí má kú ò ní kú. Èmi mọ̀ pé kò sígbà tí èmi àti Ọládèjì ò ní go our separate ways.
How do you mean?
Because àtọjọ́ tí mo ti fẹ́ ní ìṣe àti ìwà ò ti bá tèmi mu.
So mo kò fẹ́ try láti satisfy mọ́mì ni mo ṣe fẹ́, but ìgbà tó lọ́ndẹ̀ ti ní bí gbogbo nǹkan ṣe máa rí nìyẹn, èmi ti gbà ká mú.
Olúwa ṣe ń gbà yín, because èmi ti lérò pé bóyá èmi ni mo dà á yín rú.
No.
So ló jẹ́ kí n ní mo máa bẹ̀. Now, sórí ibi tí nǹkan wá gbé dé báyìí sìn, Ọlọ́run kò ṣàánú fún wa. Ọ̀pọ̀ èèyàn wọ́n fẹ́ kárẹ̀rù ká má sọ ni, orí ẹni ló ń sọ ni. Ilé ayé yìí, ah, ara gbé ni o, my dear. Sórí position tèmi náà wà lẹ́nu, chief lọ́tún, chief lósì, ọlá Ọlọ́run àti pé àwa náà súnmọ́ àwọn àgbàlagbà ni. Gbogbo èrò ọ̀tá láyé ibi pé ká sùn ká má jí mọ́ ni. And at your age now, kò yẹ kó o jẹ́ ẹni tó máa wà tí ò ní ní ibùjókòó ayọ̀. O gbọ́dọ̀ ní problem rárá bó ṣe wà yìí. Tó bá mind ẹni ìrànlọ́wọ́ tó bá fẹ́ kí n ṣe fún ẹ, àbí tèmi náà bá fi pé, ah, ọmọdé ìlú yẹ kí n ṣe lóore báyìí fún un, ṣó mọ̀, mi ò èmi ò mind from my own hand láti ṣe fún ẹ. I don't know, ìmọ̀ nǹkan tí wọ́n feel.
Ẹ wò, inú mi á dùn, máa dúpẹ́.
No problem. Okay, let's share it. Yeah.
Ọ̀gá, ó tiẹ̀ béèrè lọ́wọ́ mi pé kí ni reason tí mo ṣe pè é pé kò yọjú sí mi níta.
Kí n máa béèrè lọ́wọ́ ẹ pé kí ni reason tó ṣe fẹ́ rí mi? Ah, mo sọ fún ẹ, mo ní kó máa bọ̀ ọ́nú ilé, olóòfẹ́ wọnú ilé pé wà very important. Ó dẹ̀ jáde sí ẹ. Kò sí nǹkan tó lè pè mí fún náà. Business lè yọjú kó dẹ̀ wò pé ó máa jàǹfààní mi àti ẹ kò pè mí sí or anything.
Kò sí ọ̀rọ̀ business kankan, ọ̀rọ̀ Títí ni mo fẹ́ bẹ̀ sọ.
Títí tí mo ti lé lọ, ìyẹn ló fẹ́ bá mi sọ. Gbàgbé gbàgbé, mi ò lè gbà mọ́. Tí ọ̀rọ̀ gidi mo máa rò pé ó fẹ́ pè mí fún Títí.
Òun kò ní ìdí ẹ mọ́, kó gbà gbogbo gbẹnu sọ, òun kò ní ìdí ẹ mọ́. Títí ti kọjá gbogbo level tí wọ́n fi sí yẹn. Títí tó yẹ pé èmi ń lọ pé kíní kan ẹnìkan kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, mo dẹ̀ tájú kọ́ báyìí tí mo máa wò ké báyìí lódi Títí. Títí tó ń wa mọ́tò lọ, tó ń wa mùránù lọ. Ó mọ landlord ẹ.
Ṣe Fayọlábó?
Ayé ò ní bàjẹ́.
Ẹ kí ló ṣẹlẹ̀ sí?
Òun àti Títí ni wọ́n jọ ń gbéra wọn kiri ń sìn. Yes, Chief Ayélabówó gangan ló ń fẹ́ Títí báyìí.
Chief Ayélabówó.
Ó mọ nǹkan tí mo ṣe, mo bá tàn padà, mo bá trace wọn ibi kì í tiẹ̀ wo ibi tí wọ́n lọ, tí mò ń tẹ̀lé wọn lọ báyìí, tí mò ń tẹ̀lé wọn, ṣùgbọ́n mo bá tẹ̀lé wọn dé ilé lákan. Èmi tiẹ̀ fi pé bóyá wọ́n lọ ṣe fàájì bẹ́ẹ̀ ni, àbí pé ilé ọ̀rẹ́ chief ni wọ́n lọ. Àgbà tí mo máa débẹ̀ tí wọ́n sọ pé Títí ló nílé.
Ẹ ó mí nǹkan tó ń sọ ìsá.
Tí o bá rí ilé Títí Títí ń gbé ìsìn, ó dàbí palace ni. Ó ti dé palace ọba Ẹgbẹ́dárí, ó dàbí palace ọba Ẹgbẹ́dárí, ó ti ẹ̀ fáìn jù bẹ́ẹ̀ lọ. Gbàgbé ẹ̀, ọmọ yẹn ó ti lọ jù. Jọjọ afẹ́ gbọ́, Murano ní Títí ń lò. Ṣó wá rí nǹkan tí wàá fi yà mí lẹ́nu pátápátá pátápátá, òun ni pé Títí ti lóyún fún bàbá yẹn. Ìgbà tá à ń bẹ sọ, òun wá arùn kì, òun wá arùn kì, òun wá arùn kì lọ́gbẹ́ mọ́ yìí, lọ́tàgbẹ́tọ̀ mọ́ yìí, alálùbáríkà ọmọ ni. Ṣó tán sìn.
Ẹ ọ̀rẹ́, jẹ́ kí n sọ ọkọ fún ẹ. Nílé ayé mi jùlọ, nǹkan tó máa ń dùn mí jù ni pé kéèyàn máa parọ́ fún mi àbí kó máa fọ̀rọ̀ tàn mí jẹ. Gbogbo nǹkan tó ń sọ, ó believe pé bó ṣe rí nìyẹn.
Mo ń gbẹ́nu gbẹ́nu ẹ̀sán jáde, gbẹ́nu ẹ̀sán, gbẹ́nu ẹ̀sán. Mo ṣe advice kan lèmi kàn ní fún ẹ. Bóyá kó lọ sí hòtẹ́ẹ̀lì tí ó wà ní sáìdì ọmọ ibi junction ìkíní kan, kó kọ̀ lọ bá ọmọ kan bẹ̀ lára àwọn tó ń ṣàṣẹ́wó ń bẹ̀, kí ẹjọ́ ṣe kó bẹ́ẹ̀.
Kí ni ìtumọ̀ yẹn náà? Ṣé o wá bà mí ní jẹ́ ni àbí kí ni ìtumọ̀ tó ń bá mi sọ? Ṣé ìsí tí ìyàwó bá kọ̀yàn, ìyàwó kọ́lé yẹn máa ń fẹ́ ni àbí kí ni ó dúró? Ó túmọ̀ sí pé ara mi bàjẹ́ àbí mi ò dá ọlọ́mọkùnrin.
Àlọ́ ìyàwó dákẹ́ ní ẹja rẹ̀ tó láti gba ibi tí bá wà á sọ̀kò fún òó gbọ́ aṣọ́kò ló máa bá ọmọ alálùbáríkà ni yóò jẹ́ ládùúgbò gbogbo ọmọ, gbogbo ọmọ òfò ọwọ́ òṣì tó kó kiri ẹni tó ṣe kiri látijọ́ ẹ̀ táà sọ fún ẹgbẹ́ ọmọ kiri ọwọ́ àríyẹ tó yẹ kó takùtì òun ṣòṣì kiri òṣì àdáradá ẹgbẹ́ kiri ó lè rí àwọn ọmọ làwọn.
Ẹni bá rí ìwọ kọ́ gbẹ́lẹ̀ sọ ẹjọ́ ẹ̀kọ́.
Ìwọ kọ́ gbẹ́lẹ̀ sọ,
Èmi kọ́ ni mo dá inú rẹ̀ ẹ̀ tó bá ṣe pé mo sọ fún ẹ pé mo bí sí ni.
Ike Ṣé o wá fẹ́ kó iwájú mi ni?
Láti gbà àti gbà mí ẹ̀. Ó sì lọ́jọ́ lọ́jọ́ kó lọ lé ẹ̀.
Kejì ẹjọ́ ẹ̀kọ́ à ń bẹ sọ́ọ̀sì, à ń bẹ sọ́ o gbà sí wa lẹ́nu o lè ẹ́ bàgbà ṣebí nǹkan tó bẹ́ẹ̀ débi tó délé nínú nìyẹn ẹ ọ̀dẹ̀ burúkú. Èmi kò ní ìdí ẹ mọ́. Ọ̀rọ̀ tẹ́lẹ̀ àjẹjọ́ ń ṣe gan-an, ó dàbí ẹni pé òpin ti dé bá báyìí, òpin ti dé bá.
Ọlọ́run ṣe fún mi láti ara ẹ̀, tí mi náà di ẹni tí òun expect ọmọ, tí mo fi ń ṣe oyún, tí mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run máa fi ẹ̀yìn gbọ́mọ pọ̀n.
Bó ṣe máa rí nìyẹn, Títílayọ̀. Sórí ọpẹ́, ìyìn àti ògo Ọlọ́run ni kò jẹ́ ká fi fún. Àwa ẹ̀dá máa ń gbìyànjú ni, Ọlọ́run ló máa ń ṣe gbogbo nǹkan bó ṣe fẹ́. Lílóyún tó lóyún kì í ṣagbára mi, Ọlọ́run ló máa ń ṣe. Ọlọ́run kò jẹ́ ká fi gbogbo ọpẹ́ àti ìyìn àti ògo fún. Now, my dear, má gbàgbé ààwẹ̀ àti àdúrà tí wọ́n sọ pé kò gbà ọ́.
Mi lè gbàgbé.
Gbogbo nǹkan tí èèyàn bá ń wá láyé yìí, kéèyàn súnmọ́ Ọlọ́run ló ṣe pàtàkì. And aside from that, o ò ní bínú sí mi for the time tó fi máa period of the time tó máa fi gba ààwẹ̀ yẹn, mi ní wá síbí báyìí.
Kí ló dé?
Títílayọ̀, mi ì ní wá kí n lè fún ẹ láyè kó lè gba ọ̀rẹ́ dáadọ́. Mọ̀ pé mo ríyàn tí mo jẹ́, mo mọ̀ pé màá disturb ẹ tí n bá wá bí.
Èmi ò gbà ọ́.
Yeah.
Báwo lọkọ mi ò ṣe ní wáwọ̀ mi torí pé mò ń gbàwẹ̀?
Ẹ ṣó mọ̀ kí àwẹ̀ àtàdúrà yẹn kí gbogbo ẹ lè rìn bó ṣe kó mọ̀ pé tí bá ti fojú kan mọ̀ bóyá máa ń ṣe mí.
Irọ́ ni, mi ì gbà.
O ti jealous jù. Ṣé o ti rò pé tí n bá wá bí bóyá màá ṣe nǹkan? Ìwọ ni kọ́kọ́rọ́ ìgbésí ayé mi wà lọ́wọ́ ẹ̀. No, you should know now. But wàá kàn promise mi pé o ò ní sọ kọ́kọ́rọ́ ìgbésí ayé mi, o ò ní sọ sínú omi.
Mi ní sọ síbi tí ò dá, mi ní jù sínú omi, mi ní jù sínú
That's why I love you.
I love you too.
Má sọ nù, má sọ kọ́kọ́rọ́ ìgbésí ayé mi nù.
Ṣé nǹkan tó sọ fún mi gẹ́lẹ́gẹ́lẹ́ náà lórí àbí? Ẹ gbé ìyàwó mi sẹ́sẹ̀, inú yín dẹ̀ ń dùn, ọkàn yín balẹ̀. Ah, ẹ ní kó síbi táwọn yín wà.
Ọ̀jẹ̀ ní idiot ló yẹ kí n fọ́ orí ẹ̀. You are an animal. O gbójú o gbóyà, o wá bá èèyàn nínú apartment ẹ̀, o ń sọ̀rọ̀ jákujàku yẹyẹyẹyẹ. Idiot, ẹranko lásán lásán. Kí ni tiẹ̀? Ìyàwó tèmi fẹ́ ní ṣùlọ́kà tí mo sọ fáwọn parent ẹ̀ wá bá mi, ò bá èmi bíbá pẹ̀lú òun sọ̀rọ̀ sọ kó be careful, kó fún rẹ ní brain, kó jẹ́ kó rí ẹ pé àbírú àwọn ẹ̀rọ ẹ̀ màgbà mi, irú àwọn ẹranko jàtìjàtì wo lélẹ̀? Kí ló fẹ́ fa gbogbo rubbish yẹn?
Ìyàwó tèmi lẹ́yìn fẹ́ ní sùúrọ̀ kàbí.
Ta níyàwó ẹ̀? Àbó òun lálàá ò tí ì dáyàwó ẹ̀ mọ̀, ṣé wà ókè?
Ẹ̀rí èdè ẹ̀ ń pa mí, ẹ̀rí ẹ̀ ń pa mí títí mo fẹ́ kó sí ọpọlọ ẹ̀ kalẹ̀. Ẹni tó dúró yìí, eléyìí máa bẹ̀rẹ̀ lẹ́dẹ̀ ẹ̀gbẹ́ ni. Ẹni tí mo wà nínú ilé ẹ̀ láti bí ọdún 4 tí mi ò rówó jẹ níbi tí màá rówó aṣọ owó ara odidi ilé fún ẹ, inú ẹ̀ ń dùn. Ó mọ̀ pé òfin ládìí ẹ̀sìn gbádùn ẹ lọ́wọ́ ẹni ni. Tó bá dẹ̀ sọ̀ra, wàá rí rìgírẹ́tì sẹ́rí ẹ̀gbọ́n àbí bàbá àbólórí burúkú àbí sífù wèrè tẹ́lẹ̀ ń jẹ́ màá jẹ́ kẹgbà o. Nǹkan kan ni ò ń jẹ́ kí adìrẹ tọ̀, owó èèyàn kan ló wà. Kẹ́kùn má dẹ̀ fún ọmọ àwọn ẹsẹ̀ ẹsẹ̀ ọ̀gbẹ̀rẹ̀ iná ti ń yọ.
Shut up! Riffraff, nuisance, bó ṣe ń pariwo ń bì. Ọ̀dẹ̀.
Títí dẹ̀ àmọ́, come, come. Sórí gbogbo jákàjàgà tó ń sọ yẹn, ó kàn jam ẹnu lásán ni.
Okay.
Kò sí nǹkan tó máa ṣe fún ẹ ní ògbé. Ṣé o mọ̀ pé tí at times tó bá lóun fẹ́ bínú, àwọn èèyàn yìí ló máa jẹ́ kéèyàn ṣinú bí. But baby, má gbàgbé àwẹ̀ àti àdúrà o, má gbàgbé o.
Títílayọ̀, kí ló dé? Irú ìpèjáyà wo ló pè mí yẹn? Kí ló ṣẹlẹ̀?
Ṣàdédé ni mo rí Ọlá tó wọnú ilé mi wá. Mi ò mọ bó ṣe mọ ibi tí mò ń gbé.
Ọlá?
Mi ò mọ̀.
Ṣé wọ́n ló fún ládírẹ́sì ni?
Báwo mo ṣe máa fún èèyàn bẹ́ẹ̀ ní àdírẹ́sì mi nígbà tí mo mọ orí èèyàn tó jẹ́ oníjàgídíjàgan? In fact, kò sí nǹkan tí ò sọ tán. Ó bẹ̀rẹ̀ sí ní lérí mọ́ mi, ó bẹ̀rẹ̀ sí ní lérí mọ́ mi àtọkọ mi.
Sórí gbogbo ìlérí tó léyìn, empty threat ni. Kò sí anything tó lè ṣe fún ẹ. Olórí burúkú ààrẹ ó ti lọ látijọ́ yìí. Ó ká ẹní ẹ̀dá ní Ọlọ́run wa tẹ́rọ̀ wá fún un pé òun lè padà wá báyìí. Irọ́ ló pa o. Ṣáà fi ọkàn ẹ̀ balẹ̀. Sórí ilé ayé kan ṣoṣo tá a wà yìí, téèyàn bá kọ ọkọ, definitely ọkọ lèèyàn máa fẹ́ padà o. Má dà lóhùn ọ̀rẹ́ mi. Má worry ààrẹ pẹ̀lẹ́.
Mo wà worried. Kò fọkàn mi balẹ̀ látìgbà tó ti wà. Ìyá.
Ọ̀rẹ́ mi wò, mi fẹ́ kó ronú. Ẹ wọ́n ti condition tó wà ó mọ̀ pé lóyún òkè ń ronú. Ọ̀rẹ́ mi, máa ronú, mo fi Ọlọ́run balẹ̀. Everything máa wà sorted out. Ètò ẹ̀ lè ṣe àfojú jẹ. Ìyá, kí ló máa jẹ járe?
Oúnjẹ tí ti ṣe.
Kí ló máa jẹ chicken?
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, sorry, manage this mọ́tò ta. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́, sorry, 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 yeah. Pẹ̀lẹ́, manage kò jẹ́ ká fi déètì mọ́tò ta ọ̀yá yá. Sorry, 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 sorry. Mo wọ́n máa gbẹ́rù ẹni sọ gbẹ́rù mi sọ ní mọ́tò, please. Gbẹ́rù gbẹ́rù gbẹ́rù. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ jẹ, sorry, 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 yeah, pẹ̀lẹ́. Sorry, sorry, sorry. Pẹ̀lẹ́, ah, di àjọ owó, please now. Sorry, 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 yeah. Sorry, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Wọ́n sẹ́gbẹ̀ẹ́ náà kó assist mi fún ìdarí. Lọ tẹ́kì àwọn lé. Lọ tẹ́kì àwọn lé fún mi.
Ó sáré kàbà kàbà kàbà. Gbogbo àwọn nǹkan tí a fẹ́ fi ṣe patí lónìí wọ́n wá kó síbí. Èmi rò pé wọ́n máa bá mi fi mọ́tò gbé lọ sílé ni. Right. Jẹ́ kí n kọ́kọ́ jẹ díẹ̀ nínú ẹ̀ káwọn tí mo pè sí patí kán má rò pé mo fáwọn ní poison. Ah, lórí burúkú àwa ni alọ́mọdọ̀ tí mo wà ní kó gbé kínní yìí lọ sílé. Ah, Ọlọ́run ọba o. NSRM. Àwọn káàbù tí mo tẹ̀ tí mo fẹ́ pín ní patí ní alẹ́ yìí. Mo má dàpọ̀ mọ́ ti àwọn
Ó sáré rè. Ó sáré.
Kàbà kàbà kàbà.
Ó lè fún wa lóhùn.
Ṣùgbọ́n
Mo fẹ́ kó kọrin fún mi.
ẹ fẹ́ jó.
Mo fẹ́ jó.
Obìdà.
Ṣé ó mọ̀ ni owó ló ń béèrè yẹn.
Ẹ mo ní ₦200 kan bíbí mi.
Mọ̀ ń pa ẹ̀. Ó dáadáa mọ̀. Wàá gba yìí.
Ó sáré.
Ǹlẹ́ ẹ wá fẹ́ jó.
A fẹ́ jó.
Ẹ bá ń gbọ́. Ó sáré kàbà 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 kàbà. Ó sáré kàbà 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 kàbà.